Gbajúgbajà olórin fújì nni tó gbé Àgbàkin Bọ́bagúnwà ilẹ̀ Yorùbá, ìyún Alhaji Abass Akande Obesere, ẹni tí gbogbo ayé mọ̀ sí PK Force, Ológbòjò àkọ́kọ́ tàbí Ọmọ Rápálá. Ó mà ti kọ lẹ́tà ìbánikẹ́dùn tó lóyìnbó ń pè ní condolence letter. Ó ti kọ sí Máyégún gbogbo ilẹ̀ Yorùbá, tó tún jẹ́ olú ọmọ ìpínlẹ̀ Èkó, tó tún jẹ́ olú ọmọ, tó tún jẹ́ olórí ọmọọba kílẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú, ìyún Alhaji Wasiu Ayinde Ọmọgbọ́láhàn Marshal Anífowóṣe, ẹni tí gbogbo ayé mọ̀ sí K1 The Ultimate. Tó sì jẹ́ pé inú lẹ́tà náà èyí tí Òbésèré tó fi ránṣẹ́ sí Wasiu Ayinde, òun ló ti kí i pé kó mọ́kàn ó, nítorí pé olóríire ni ìyá ẹ̀ tó dolóògbé, ìyún olóògbé Alimat Sadiya Àbẹ̀kẹ́ Akérèdọ́lù Anífowóṣe, tó jáde láyé lẹ́ni ọdún 95, tí Òbésèré sì ní kí Wasiu Ayinde kó máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí pé ìyá náà ó fáwọn ọmọ alálùbáríkà sílẹ̀, èyí tí Wasiu Ayinde tó jẹ́ olórí àwọn ọmọ náà. Ṣá o, lẹ́yìn tí Òbésèré tó ti fi lẹ́tà tó ti fi ránṣẹ́ sí Wasiu Ayinde ní ìgbésẹ̀ tó máa gbé yìí ló máa di àríyànjiyàn ńlá, tó sì jẹ́ pé dàsìkò tá a ṣàkójọpọ̀ ròyìn yìí làwọn èèyàn sì ń fa ọ̀rọ̀ náà láàrin ara wọn lórí ẹ̀rọ ayélujára. Ǹjẹ́ kí ló ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ lẹ́tà tí Òbésèré tó kọ sí Wasiu Ayinde náà tó fi ń di àríyànjiyàn? Ó ní báwọn kan ṣe máa ń sọ pé dípò lẹ́tà ìbánikẹ́dùn tí Òbésèré kọ, níṣẹ́ ló yẹ kó gba Ìjẹ̀bú Òde ní ìpínlẹ̀ Ògùn níbi tí Wasiu Ayinde ń gbé lọ láti lọ ṣe ìbánikẹ́dùn, láti lọ kí Wasiu Ayinde. Wọ́n ní ó yẹ kó lọ fúnra ẹ̀ ní dípò lẹ́tà tó ń kọ. Wọ́n ní lásìkò tí ìyá náà kú, ṣe báwọn gbajúmọ̀ olórin fújì bíi Alhaji Wasiu Alabi Ọdẹ́tọ́lá tí gbogbo ayé mọ̀ sí Pasuma Wonder, Alhaji Sule Alao Adékúnlé tí gbogbo ayé mọ̀ sí Malaika, Alhaji Sule Adio Àtàwẹ́wẹ́ àti Alhaji Táyé Àkàndé Abẹ́rẹ́bísí tí gbogbo èèyàn mọ̀ sí Táyé Currency, wọ́n ti gba ìlú Ìjẹ̀bú lọ láti lọ bá K1 The Ultimate kẹ́dùn, tó sì ní ó yẹ kí Òbésèré náà kó lè lọ ní ìyẹn tó bá mọ̀ pé ìjà ti tán láàrin àwọn méjèèjì. Ẹ sì rántí pé ó ti pẹ́ tí ìjà ọ̀tá àti orogún tó ti wà láàrin Wasiu Ayinde àti Òbésèré. Kódà láti ìwọ̀n ọdún 1990s ìní ọ̀tá náà ń ló ti ní agbára láàrin àwọn méjèèjì, tó sì jẹ́ pé gbogbo ìgbìyànjú àwọn èèyàn láti bá àwọn méjèèjì parí ọ̀rọ̀ náà ó ní kò yanjú, tó sì jẹ́ pé dàsìkò yìí ó ní àwọn méjèèjì náà sì ń ṣe ọ̀tá àtorogún. Kódà níbi ayẹyẹ ọjọ́ bíi 60 ọdún 60 years tó Òbésèré múra tó ti ń pín lẹ́tà káàkiri ọ̀dọ̀ àwọn èèyàn, títí dàsìkò tí a ṣàkójọpọ̀ ròyìn yìí kò tíì sí fọ́nrán tàbí àrídájú pé ó pe Wasiu Ayinde síbi ayẹyẹ 60 ọdún náà. Eléyìí làwọn èèyàn sì ń wò pé ayẹyẹ ìjà ìyá Wasiu Ayinde, ìyá ayẹyẹ òkú ìyá Wasiu Ayinde ló yẹ kán lo àǹfààní náà láti fi parí ìjà, tó sì yẹ kí Òbésèré kó lọ dípò lẹ́tà tó ń kọ. Ṣùgbọ́n àwọn míì wọ́n fojú ọ̀tọ̀ wo ọ̀rọ̀ yìí, wọ́n ní èwo làbúrò lọ, ṣé Òbésèré ṣé kò ti gbìyànjú tó ni? Wọ́n nígbà tó ti kọ lẹ́tà, wọ́n ló tún ṣeé ṣe kó ti pe Wasiu Ayinde fúnra ẹ̀ lórí fóònù tí ẹnikẹ́ni lè má mọ̀, tí wọ́n sì ń sọ pé kò sí nǹkan tó burú nínú lẹ́tà tó kọ, tí èsì ṣe dandan pé ó yẹ kó lọ ṣàbẹ̀wò sí Wasiu Ayinde ní Ìjẹ̀bú Òde.